Ọlọ́run ọba àkọ́dá ayé, ọba àjíkí, ọba àṣàkẹ́ ayé, ọba àṣàkẹ́ ọ̀run ni mo fi kí gbogbo wa pátápátá káàbọ̀ sórí ètò yín, ètò wa ní Kékeré Akin níkànnì Fresh 104.9 FM, àti lórúkọ gbogbo àwọn ládéládé, lóyè lóyè pátápátá, àti gbogbo àwọn àgbààgbà tí ń bẹ lórílẹ̀ yìí. Àgọ́ láǹfi o, gbogbo ládéládé pátápátá porogodo, gbogbo ẹ̀yin ọ̀rùn lẹ̀kẹ̀, ejigbara lẹ̀kẹ̀ pátápátá, mo kí yín àárọ̀ ìlú, ọ̀dọ̀fin ìlú, èrèlú ìlú, gbogbo yín pátápátá ni mo kí, lọ́kùnrin lóbìnrin pátápátá porogodo. Àti lórúkọ ìgbìmọ̀ ìkànnì tá a wà yìí, Fresh 104.9 FM ní ìyànà Biket lóde Òṣogbo Òrùkí nípínlẹ̀ Ọ̀ṣun, ìpínlẹ̀ ọmọlúwàbí tá a wà lébi, ọmọ yín, ọ̀rẹ́ yín, àbúrò yín, olùkọ́ yín, oníborun ayọ̀, onígèlè ayọ̀, Táíwò Àdùkẹ́ Àdè Kékeré Ẹkùn fi kí yín káàbọ̀ sórí ètò yín, ètò wa ní Kékeré Akin. Ẹ̀yin ló ń dà púpọ̀ fúngbà àkọ́kọ́ tẹ́ máa darapọ̀ mọ́ mi lórí ètò yìí. Mo máa ń sọ wípé èdè, àṣà àti ìṣe ìran Yorùbá ilẹ̀ adúláwọ̀ kò gbọ́dọ̀ tẹ̀tì, kò gbọ́dọ̀ di ìmẹ́rí. Àṣà àtọ̀húnrìnwá kò gbọ́dọ̀ kó èdè wa lọ, bẹ́ẹ̀ sì ni kò gbọ́dọ̀ kó ìṣe àti àṣà wa lọ. Ó wá dọwọ́ ẹ̀yin àgbààgbà tí ń bẹ lórílẹ̀ yìí pátápátá porogodo. Àwọn àgbà Yorùbá bọ̀ wípé òòṣà tíyẹn bá ti ṣe tí ò bá ti fi lé ọmọ lọ́wọ́. Mo ṣe àdúrà lọ́sàn-án tòní wípé àní parun o. Lórí ètò yìí, ìbéèrè àti ìdáhùn ló wà fún àwọn ògo wẹẹrẹ láti jẹ́ kí wọ́n ní ìmọ̀ kíkún nípa àṣà, èdè àti ìṣe ìran Yorùbá, pàápàá jùlọ nílẹ̀ adúláwọ̀. Ìbéèrè àti ìdáhùn ni àwọn kékeré akin tí ọjọ́ orí wọn bẹ̀rẹ̀ láti ọdún 10 sọdún 13 ló ní oore ọ̀fẹ́ láti dá sí ètò yìí, láti pè mí wọlé. Abala lábala ló wà lórí ètò yìí. Abala àkọ́kọ́, ìyẹ̀wò ìdánilẹ́kọ̀ọ́ ni. Níyẹ̀wò yìí, lábala yìí láti máa ń dára wa lẹ́kọ̀ọ́. Èmi àti àwọn kékeré akin àjọ kóra wa lọ sí yẹ̀wò ìdánilẹ́kọ̀ọ́. Bàbá ṣe kúrò ńbẹ̀ tán, ìbéèrè àti ìdáhùn ló kàn láti máa béèrè lọ́wọ́ àwọn ògo wẹrẹ wọ̀nyí. Àwọn ìlànà àti òfin tó wà rọ̀ mọ́ ètò yìí rèé. Èèwọ̀ ni fún àwọn àgbà akin, ìyẹn àwọn òbí àti alágbọ̀tọ́ àti àwọn tí ọjọ́ orí wọn tó ju àwọn kékeré akin yìí lọ, bẹ̀rẹ̀ láti ọdún 14, láti máa sọ àṣírí ìdánwò fún àwọn ọmọdé kéékèèké yìí. Ẹ ń bá ṣe bẹ́ẹ̀, ẹ yóò mọ ìtumọ̀ nǹkan tẹ̀ ń ṣe ni. Nǹkan tẹ̀ ń ṣe fáwọn ògo wẹrẹ yìí kò dá, ẹ̀sìn bọ̀ ọpọlọ wọn jẹ́ ni. Elédùmarè ó ti fún wọn ní ọgbọ́n ìmọ̀ àti òye láti fi dáhùn àwọn ìbéèrè yìí. Àwọn ìbéèrè tí mo sì máa ń kó wá sóde lọ́jọ́ mẹ́jọ mẹ́jọ ìyìn kọjá àyè ara mi ní orin tó ní ṣe pẹ̀lú àtẹ̀lànà ètò ẹ̀kọ́ wọn. Mo fi máa ń béèrè ni mo fi máa ń kó àwọn ìbéèrè yìí wá sóde lọ́jọ́ mẹ́jọ mẹ́jọ. Ẹ fi wọ́n lẹ̀, ọmọ tá bá ti ń sọ àṣírí ìdánwò fún ẹ, ẹ pèsè ọjọ́ ọ̀la rere sílẹ̀ fún irúfẹ́ ọmọdé yìí. Bẹ́ẹ̀ sì ni ẹ ń kọ́ níwà tẹ̀m̀bẹ̀lẹ̀kun, ìwọ ọ̀tẹ̀, òfófó, ká máa jí àpótí ìbò gbé láti kékeré. Nǹkan tẹ̀ ń kọ́ wọn nìyẹn o, bẹ́ẹ̀ bá ti ń sọ àṣírí ìdánwò fún wọn. Ìbéèrè mẹ́ta ló sì wà fún kékeré akin kan ṣoṣo lórí ètò yìí. Kékeré akin tí ò bá ti gba ìbéèrè alákọ̀ọ́kọ́, kò pegedé nìyẹn láti lọ sí ìbéèrè ẹlẹ́ẹ̀kejì lórí ètò yìí. Tó bá ti wá fẹ́ pè mí wọlé, rántí súnsáyìn kúrò nídìí ẹ̀rọ rédíò rẹ tàbí kó bá mi pa. Àwọn àgbà Yorùbá bọ̀ wọ́n ní àìbomi sẹ́nu àtùmọ̀ àfẹnu àìsí ìjẹ́ ẹkún méjì pọ̀ lábàládé, kí wá ṣe àbàládé nìkan, àbá Fresh FM níbi tí alóore ọ̀fẹ́ àtàǹfààní láti wà ìtẹ̀ ń gbọ́ mi ketekete ní ọ̀sán ti òní yìí. Kékeré akin, ẹ̀yin ló ń dà kókó lẹ́ẹ̀fì dá mi lóhùn. Orúkọ mẹ́ta ni mo sì nílò láti ọwọ́ rẹ: orúkọ àbísọ rẹ, bàbá rẹ àti orúkọ oríkì rẹ. Ó ṣe pàtàkì, ó ṣe kókó. Ẹ jẹ́ fi tèmi ṣe àpẹẹrẹ. Orúkọ tèmi ni Táíwò Àdùkẹ́ Kékeré Ẹkùn. Ṣe rí pé ó ti pé mẹ́ta. Oríkì rẹ ó ṣe pàtàkì, ó ṣe kókó, torí pé orúkọ ọmọ ni ìjánu ọmọ, ó pẹ́ sì ní ìjánu rẹ̀. Abala ìyẹ̀wò ìdánilẹ́kọ̀ọ́, àwọn nǹkan tó rọ̀ mọ́ rèé. Ẹ má pẹ́ dé o, àìpẹ́ débẹ̀ o, àìpariwo, àìdìtẹ̀, àìṣòfófó, àìjí ara ẹni wò níyẹ̀wò ìdánilẹ́kọ̀ọ́ yìí. Lónìí gangan ló jẹ́ ọjọ́ Àìkú, ọjọ́ 4 oṣù kẹfà ọdún 2023, okòólélẹ́gbẹ̀wọ̀ ọdún ó lé mẹ́ta. Àwọn kékeré akin mẹ́ta wọ́n fi ẹ̀bùn mi lánu ní ìjẹ́jọ́. Wọ́n ti wà ní yàrá ìgbóhùnsáfẹ́fẹ́ yìí. Ẹ jẹ́ ní tẹ̀ kọ́kọ́ dá wọn lónàá. Àwọn ẹ̀bùn ti wà níwájú àwọn kékeré akin yìí. Àwọn àpò ẹ̀bùn tí ẹ̀bùn tó kúnnú rẹ̀ fọ́fọ́fọ́ ó wà níwájú wọn. Ẹ gbóhùn lẹ́nu àwọn kékeré akin yìí. Ẹ máa wá ṣe lẹ́yìn òtán, àwọn tí wọ́n ń nawọ́ sí wa lórí ètò yìí, gbogbo wọn pátápátá tí wọ́n kó ẹ̀bùn sọ́wọ́ sáwọn ògo wẹrẹ yìí, màá kọ orúkọ wọn síta. Gbogbo ẹ̀yin tí ẹ̀sìn tí ó wù ẹ̀yin náà lọ́kàn láti darapọ̀ mọ́ orí ètò yìí, kò tí ì pẹ́ jù o. Ẹ máa bọ̀, ẹ wá darapọ̀ mọ́ orí ètò yìí, ẹ wá polówó ọjà yín lórí ètò yìí, ẹ sì wá kó àwọn ẹ̀bùn sílẹ̀ fún àwọn ògo wẹrẹ yìí. Mo fi dá yín lójú wípé kò sẹ́ni tó ń bólúwa dòwò pọ̀ tó ń pàdánù o. Èrè gọbọi Ló máa bá dé fún yín láṣẹ tí Elédùmarè. Ẹ sì máa gbọ́ àwọn àdúrà kọ̀ǹgbẹ̀kọ̀ǹgbẹ̀ lẹ́nu àwọn ògo wẹrẹ yìí, torí pé èmi nígbàgbọ́ nínú àwọn ògo wẹrẹ yìí, torí pé wòlíì ń bẹ nínú wọn, bẹ́ẹ̀ yóò bá mọ̀ ni àáfàá ń bẹ nínú wọn, ọba ń bẹ nínú wọn, ọba ìlú ń bẹ nínú wọn, ìjòyè ń bẹ nínú wọn, ààrẹ ń bẹ nínú àwọn ògo wẹrẹ yìí, wọ́n sì ní àṣẹ lẹ́nu. Ọ̀kan tẹ̀mí gbàgbọ́ nínú àwọn ògo wẹrẹ rèé. Ó yá, àwọn kékeré akin mẹ́ta tí wọ́n tẹ̀ bí mi lánu, wọ́n ti gúnlẹ̀ sí yàrá ìgbóhùnsáfẹ́fẹ́ yìí. Ẹ jẹ́ kí n lo àǹfààní àti oore ọ̀fẹ́ láti máa sọ fún àwọn ẹ̀yin bàbá mi àti ìyá mi tó ń gbọ́ mi nínú ilé ní wákàtí ọ̀wọ̀ yìí. Ìwà ká tètè máa dé sí ibi iṣẹ́ tàbí ibi yòówù tí a bá fẹ́ rè, ibi yòówù tí wọ́n bá pè wá sí, ó ṣe pàtàkì, ó ṣe kókó. Mo fẹ́ kí a máa fi kọ́ àwọn ògo wẹrẹ yìí. Ẹ jẹ́ a máa tètè dé síbi yòówù tí a bá ń rè, tí wọ́n bá pè wá sí, yálà ní ẹnu iṣẹ́. Ó ṣe pàtàkì, ó ṣe kókó fún àwọn ògo wẹrẹ yìí. Karim Yusrol Àdùkẹ́ ó ti wà níbí, Oyèkànmí Nimson Àyìnlá ó ti wà níbí, Adéṣiyàn Rachel Àdùnní òun náà ti wà níbí. Ẹ gbóhùn lẹ́nu àwọn kékeré akin yìí tí wọ́n fẹ́ ńlánu ní ìjẹ́jọ́. Ó yá, ta ni ó kọ́kọ́ sọ̀rọ̀? Ó yá.
Orúkọ mi ni Adéṣiyàn Rachel Àdùnní.
Ó yá, ìbéèrè mẹ́ta tí mo bi ẹ́ ní ìjẹ́jọ́.
Ìbéèrè àkọ́kọ́, ẹ bi mí léèrè wípé ta ni ó kọ ìwé Aláwìyé? Mo dẹ̀ sọ pé J.F. Ọdúnjọ. Ẹ sọ túmọ̀ J.F. fún mi, ẹ dẹ̀ sọ pé John Fádìmú. Ìbéèrè kejì, ẹ bi mí léèrè wípé ibo ni ìsáwùrú ń gbé? Mo dẹ̀ sọ pé inú odò. Ìbéèrè kẹta, ẹ bi mí léèrè wípé kí n fi ohun èlò ìsọmọlórúkọ kan kí n fi ṣàdúrà. Mo dẹ̀ sọ pé ìrèké. Mo dẹ̀ sọ pé alàgbà yóò já díẹ̀ jẹ, yóò dẹ̀ ṣàdúrà pé ládùn ládùn ní ti ìrèké, ayé rẹ̀ yóò ládùn kalẹ̀, ò ní jẹ́ korò.
Ó yá, pàtẹ́wọ́ fúnra rẹ̀. Kékeré akin kejì ńkọ́? Ẹ bá ń gbé gbòǹgbò sóun náà lẹ́nu.
Orúkọ mi ni Abdulkareem Yusra Àdùkẹ́.
Ó yá, ìbéèrè mẹ́ta tí mo bi ẹ́ ní ìjẹ́jọ́.
Ìbéèrè alákọ̀ọ́kọ́, ẹ sọ pé kí ni fáwẹ́lì tó wà nínú ọ̀rọ̀ yìí, ọmọdé. Mo sọ pé ọ àti e. Ẹlẹ́ẹ̀kejì, ẹ sọ pé kí ni ìdàkejì ọ̀rọ̀ yìí, gbóná. Mo sọ pé tutù. Ẹlẹ́ẹ̀kẹta, ẹ sọ pé ọjọ́ wo ni àjọ̀dún àwọn ògo wẹrẹ orílẹ̀-èdè Nàìjíríà? Mo sọ pé ọjọ́ 27 oṣù karùn-ún.
Ó yá, pàtẹ́wọ́ fúnra rẹ̀.
Pa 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 pa.
Ẹnu ló fi pa, ọwọ́ ló yẹ kó ọwọ́ lèèyàn fi ń pa àtẹ́wọ́, kì í ṣe ẹnu. Ó yá, ọ̀kan láwọn, ẹ bá ń gbé gbòǹgbò sóun náà lẹ́nu. Ó yá.
Orúkọ mi ni Oyèlámì Clinton Àyìnlá. Ẹbí mi ìbéèrè ẹbí mi léèrè wípé kí n ka abd mọ̀ṣídà mi pé A B D E F G B I I K L M N O Ọ P R S T U V. Ìbéèrè ẹlẹ́ẹ̀kejì, ẹ sọ wípé kí ni ìdàkejì rẹ́rìn? Mo wá sọ wípé sunkún. Ìbéèrè ẹlẹ́ẹ̀kẹta, ẹ sọ wípé ìlú wo ni gómìnà? Mo wá sọ wípé Ẹdẹ.
Gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun, Sẹ́nítọ̀ Adémọ́lá Nurudeen, àbí?
Yes.
Jackson Adeleke. Yes tó sọ, yẹ kí n gbẹ ẹ̀bùn lọ́wọ́ rẹ ni pé o ò ní gbẹ́bùn lọlé. Ẹ̀bùn tó ń wọ́ pé ojú ló fi rí, ọwọ́ rẹ ò ní bà á, o ò ní gbé lọlé, torí pé yes tó sọ kò sí nínú èdè Yorùbá. Bẹ́ẹ̀ ni, ó yá, àbí bẹ́ẹ̀ kọ́?
Bẹ́ẹ̀ ni.
Kò sí, bẹ́ẹ̀ ni, kò sí yes. Èdè òyìnbó, èdè Gẹ̀ẹ́sì ni yes, kì í ṣe, kò sí nínú èdè Yorùbá. Ó dà, yẹ ń jáwé ìforíjì fún ọ, mọ̀ sí bẹ́ẹ̀ lọ́jọ́ míì o. Ó yá, àwọn tí wọ́n kó ẹ̀bùn fún yín pátápátá àti àwọn tí wọ́n ń fi ẹ̀bùn ṣọwọ́ sí àwọn ògo wẹrẹ tí wọ́n darapọ̀ mọ́ wa lórí ètò Kékeré Akin yìí, ẹ jẹ́ ń dárúkọ wọn fún yín kí ẹ sì wá dúpẹ́ lọ́wọ́ wọn. Ẹni àkọ́kọ́ tí àkọ́kọ́ dúpẹ́ lọ́wọ́ rẹ̀, kọ́kọ́ dúpẹ́ lọ́wọ́ ìkànnì Fresh níbi tí a wà yìí, ìkànnì Fresh FM tó wà ní ìlú Òṣogbo, ẹ dúpẹ́ lọ́wọ́ wọn. Àwọn tí wọ́n ń fi ẹ̀bùn ṣọwọ́ sí wa ní orí ètò Kékeré Akin náà rèé: Blessed Venture, IO Multiventures, Indomie Metal Construction, Ìyá Ahmed, Mameji Home of Fashion, Ọba Aláyélúwà, Ọba Muideen Azeez Ọláníyì, Ajagungbadé Kìíní, Ẹlẹ́gbẹ̀dì Tẹ̀gbẹ̀dì Oòduà, Níyì Marble Works and Art Studio. Bàbá yẹn, tẹ́ bá ti rí gègé nínú àpò tí àwọn ẹ̀bùn wà yẹn, tẹ́ bá ti rí gègé kan tí wọ́n tẹ Fresh FM, Kékeré Akin Fresh FM sí lára, Níyì Marble Works and Art Studio ni wọ́n ní kí n fún yín. Morayo Cream and Organic Soap, Alájà Ẹ̀rú Ọlọ́run, Rẹ̀mí Wine Store, Olúọmọdára Bookshop, Alàgbà Láyí Láwùyí, Tina Global, Olùṣọ́àgùtàn Bọ̀dé Fádìímọ́, Best Oyins Aluminium Group of Company, Ìyanu Olúwa Store, Anu Olúwa Venture, Goodness and Mercy Stationery, Flunk Ejire Global Concept, Olac Fashion àti Unique Stationery Store, Alhaji Abraham Adémọlá Ọlálérè Fálọ́wọ̀. Kẹ́ẹ̀tì ẹ̀ kọ́kọ́ tó dúpẹ́ náà, ó yá, ẹ àwọn àpò ẹ̀bùn yẹn, ó yá, ẹ̀wọ́ mọ́ra, ó yá, ẹ̀wọ́ rẹ̀ mọ́ra, ẹ̀wọ́ rẹ̀ mọ́ra. Ẹ tọwọ́ bọ̀nú rẹ̀, owó tẹ bá ti níbẹ̀ yìí mẹ́tẹ̀ẹ̀ta, ẹ nà sókè, ẹ sì wàá sọ iye owó tẹ bá nínú rẹ̀. Ó yá, ẹ mẹ́tẹ̀ẹ̀ta, ó yá, ẹ nà sókè. Ọ̀kan láwọn ò tí ì rí tiẹ̀ ni. Ó yá, èlò ló ní kọ̀ọ̀kan yín bá nínú rẹ̀?
1,000
1,000 náírà.
Ó yá, ẹ wàá dúpẹ́ lọ́wọ́ alàgbà Láyí Láwùyí ni wọ́n ní kí n fún ẹnì kọ̀ọ̀kan yín. Ó yá, ta ni ó kọ́kọ́ dúpẹ́?
Mo dúpẹ́ lọ́wọ́ alàgbà Láyí Láwùyí, ọwọ́ yín máa máa ròkè sí ni o.
Àmín.
Ọwọ́ yín ò ní kọ̀sàlẹ̀ àpò.
Àmín. Ó yá, kékeré akin kejì.
Mo dúpẹ́ lọ́wọ́ alàgbà Láyí Láwùyí, gbogbo ohun tẹ́ bá ń ṣe yóò mọ yọ sí ire ni o.
Àmín. Ó yá.
Mo dúpẹ́ lọ́wọ́
Alàgbà Láyí Láwùyí.
Alàgbà Láyí Láwùyí. Iléeṣẹ́ yóò ní jóná o.
Àmín.
Ẹ ní sọmọ nù o.
Àmín, àmín. Ó yá.
Ọwọ́ yóò ní kàn sálẹ̀ o.
Àmín o, kò ní kàn Àmín, àmín.
Òkè lọ́wọ́ yóò máa lọ o.
Ó yá, ẹ máa rí, ẹ rí ìwé Yorùbá dìrọ̀rùn kan bẹ̀. Olùṣọ́ àgùntàn Bọ̀dé Fádìmú ni wọ́n ní kí n fún yín ní ìwé yìí. Ó yá, gbogbo àwọn tí wọ́n fún yín lẹ́bùn pátápátá, ẹ wàá dúpẹ́ lọ́wọ́ wọn báyìí. Ẹ kọ́kọ́ dúpẹ́ lọ́wọ́ ìkànnì Fresh. Ó yá, ta ni ó kọ́kọ́ dúpẹ́ o?
Mo dúpẹ́ lọ́wọ́ iléeṣẹ́ Fresh FM, iléeṣẹ́ yín ò ní jóná o.
Àmín.
Iléeṣẹ́ yín máa máa tẹ̀síwájú o.
Àmín.
Mo dẹ̀ tún dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tó fún mi lẹ́bùn, ọwọ́ yín ò ní kọ̀sàlẹ̀ àpò o.
Àmín.
Iléeṣẹ́ yín á máa tẹ̀síwájú o.
Àmín.
Olúwa á máa bùkún fún yín o. Mo dẹ̀ tún gbàdúrà fún mọ́mọ́ akékeré náà, ẹ máa máa tẹ̀síwájú o.
Àmín. Àmín, àmín. Ẹ ṣeun, káre lámọ dáadáa. Ó yá, kékeré akin kejì ńkọ́?
Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tí wọ́n kó ẹ̀bùn fún wa, ọwọ́ wọn máa máa ròkè sí, ó máa máa ròkè sí i.
Àmín.
Ọwọ́ wọn ò ní kàn sí àgàpọ̀.
Àmín.
Mo sì dúpẹ́ lọ́wọ́ iléeṣẹ́ Fresh FM, iléeṣẹ́ yìí ò ní jóná.
Àmín. Ó yá, ọ̀kan láwọn.
Mo dúpẹ́ lọ́wọ́ àwọn kókó ẹ̀bùn fún wa. Iléeṣẹ́ yóò ní jóná o.
Àmín o.
Ẹ ní sọmọ nù o.
Àmín.
Òkè lọ́wọ́ yóò máa lọ o.
Àmín, àmín. Ó yá.
Ẹ ní ṣiṣẹ́ ṣe o.
Àmín, àmín. Ó yá, Best Oyins Aluminium.